Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí, rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí mánù kó ṣìkà kó má yọ̀ láyọ̀ jù. Ìgbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro, ẹnìkan ò gbàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú, a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà, a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín, ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀, bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́ dínà yóò rà. Àrìnládé àyẹ́ tó yọ̀ sí yóò pẹ́ létí omi. Ẹni tí wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi. Èmi ò sí níbẹ̀ níbi wọ́n gbé ń sórí burúkú. Èmi ò sí níbẹ̀. Ó lóun ò bá mi ṣe, ó lóun ò bá wa ṣe. Olórí burúkú ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ó lóun ò bá wa ṣe. Àbùkù ò dá lára, àbùkù ò dá lára. Ọlọ́run má fàbùkù kàn wá, àbùkù ò dá lára. Àjẹgbé ni gún jẹ̀bọ, àtẹ̀pẹ́lẹsẹ̀.
Amúniṣìwí, amúniṣìsọ, amúniṣìwí ní gbogbo ìran Fúlàní pátá. Mo kí yín káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ tòní. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò tá a wà. Ibikíbi tẹ́ bá ti ń wò mí, nígbà tẹ́ ń wò mí, according to the time, àṣà ìyá lọ́hùn and according to the time tẹ́ wà níbi tẹ́ bá ti wà. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Ọ̀rọ̀ tó ń lọ náà lètò nínú ọ̀sẹ̀ tuntun nígbà tí oṣù November tó tún ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tó ń kógbá sílé, tí ọdún 2024 tóun náà ti ń palẹ̀ mọ́. Kódà flight schedule ẹ̀ ó ti kù bíi 10 minutes ẹ o, láàrin 10 minutes plane àdé gbàs. 2024 akẹrù ẹ̀ síbẹ̀ láàrin oṣù kan sìn, plane àkàn fly ni. 2025 náà bá land gbáà, á tún máa kíra wa kú happy new year. Mo wá bẹ̀ Ọlọ́run pé oṣù 2024 bó ṣe ń lọ yìí, ọdún yìí, bí ọdún 2024 ṣe ń lọ, Ọlọ́run má jẹ́ kó dìwà mẹ́rù lọ o, lágbára Ọlọ́run ọba. A kú ọ̀sẹ̀ tuntun tá a tún ṣẹ̀ṣẹ̀ mú yìí o. Ọ̀sẹ̀ yóò sàn wá sówó, sàn wá sọ́mọ, sàn wá sáìkú baálẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run ọba. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọ jẹ̀gbádùn ètò. Mi ò ní gbà wá lákòókò púpọ̀ torí pé alọ́rọ̀ sọ èmi àtàwọn Fúlàní àti bàbá Bọ́lá Ahmed Tinubu. Láìpẹ́ yìí, láìpẹ́ yìí, ó ní mo rí tí gọ́fìmẹ̀ntì cancel Niger Delta Development, Ministry of Niger Delta rather, Ministry of Niger Delta, wọ́n cancel ẹ̀. Wọ́n wá create nǹkan kan. Mo ti béèrè rí, ṣùgbọ́n tí mò ń rò padà wá ṣẹlẹ̀ ló ṣe fẹ́ jẹ́ kí n tó gbé wá. Wọ́n wá create ministry kan lélẹ̀ tó fi hàn wá wípé bàbá Tinubu gan ò fi taratara bá Fúlàní jà. Ohun tí wọ́n dẹ̀ ń ṣe yìí kò fi bẹ́ẹ̀ fi taratara gbàbì kan tí ò dáa lọ lára bàbá. Bàbá ò wọ́n ríro gbogbo aburú táwọn Fúlàní yìí ṣe. Bàbá ò ríro, torí tí kì bá ṣe bẹ́ẹ̀ ni day one tí mo ti gbọ́ ministry yẹn ni mo ti mọ ibi tó ń bọ̀rọ̀ lọ, Ministry of Livestock Affairs. Gbà tí mo gbọ́rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn bà mí nú jẹ́, torí mo ti mọ̀ pé nítorí Fúlàní tí ń daran ó ní wọ́n ṣe create ministry yẹn, just to compensate them àti láti fà wọ́n lójúmọ́ra. And I begin to ask myself, níjọ́ kìíní àná gbà tí àwọn Niger Delta yarí, Abacha pa wọ́n dànù ni, ó pa olórí wọn ni tí ń ṣe Ken Saro-Wiwa. Ṣùgbọ́n gbà tó dáyé Yar'Adua, ó dá Ministry of Niger Delta sílẹ̀ lélẹ̀ tí Orubebe tó jẹ́ ọ̀gá ń bẹ̀.
Wọ́n dẹ̀ tún fún àwọn Fúlàní, àwọn Niger Delta yẹn, wọ́n fún wọn ní amnesty nígbà yẹn. A kàn rí pé insurgency Niger Delta ó lọlẹ̀ wẹ̀tì. But ẹ bá wo insurgency Niger Delta time yẹn, everyone knows that they were justified in tí wọ́n jà fún. Àwa Yorùbá jẹ́ ìran tó ṣe sùúrù gan ni. A jẹ́ ìran tí ò like violence ni. Otherwise, ìgbà tí Niger Delta ń ṣe tiwọn yẹn, ó yẹ káwa náà máa ṣe tiwa. Kí ló fà á rèé? Bí wọ́n ṣe ń gba ọrọ̀ Niger Delta lọ́wọ́ Niger Delta tí wọ́n fìyà jẹ wọ́n, òun ló jẹ́ kí Ken Saro-Wiwa jáde nígbà yẹn. Ken Saro-Wiwa yẹn dàbí Sunday Igboho nílẹ̀ Yorùbá lénìí. Ken Saro-Wiwa yẹn yarí torí pé gbogbo Ogoni land pátá ìkìdá epo ni, ìkìdá petrol ni. Ọ̀dọ̀ wọn dẹ̀ ní Nàìjíríà ló ti rí cash cow tí a mọ̀ sí petrol. Ok, Ken Saro-Wiwa jàjàjà pé táwọn bá kọbè lásán báyìí, petrol ló máa tú jáde ńbẹ̀, wọn ò lè gbin nǹkan, kódà omi wọn ò ṣe é mu, ìkìdá petrol ni. Then nítorí bí wọ́n ṣe ń wa kùsà, wọ́n ṣe ń wa petrol nílùú wọn yẹn, ó ti túbọ̀ wá pollute gbogbo ọ̀dọ̀ wọn. Wọ́n wá ń béèrè fún pé kíjọba ní special fund fáwọn, kíjọba irú special water, irú special pipe borne water kíjọba ṣe fún wọn bẹ̀ káwọn lè máa rómi mu. Ilẹ̀ wọn ò ṣe é gbin nǹkan, ìkìdá petrol ni. Kó ní nǹkan kan pàtàkì gbòógì tíjọba máa máa ṣe fún wọn, tọ́rọ̀ ajé fi máa máa wá sọ́dọ̀ tiwọn náà. Lẹ́yìn pé wọ́n ń pa ẹja tà, kò sí nǹkan kan míì mọ́ nílùú wọn. Eléyìí ni Ken Saro-Wiwa jà fún gbà yẹn. Ṣùgbọ́n torí pé ó jẹ́ ológun ló wà ń bẹ̀, àti wípé ṣe rí anything Fúlàní, wọn ò fẹ́ gbọ́ ìran míì kó tako àwọn, kó ṣàjà wọn nìkan. Wọ́n set up fún Ken Saro-Wiwa, wọ́n gbé e. Gbogbo ayé bẹ Abacha, Abacha yarí, ó make sure pé wọ́n pa ọkùnrin. Odidi FIFA president, bóyá João Havelange gbà ẹ̀ tí ń bá ṣe máa yẹn dìde wá sí Nàìjíríà. Commonwealth wọ́n wá, Secretary General Commonwealth ó wá, gbogbo wọn wá, wọ́n bẹ̀bẹ̀. Abacha lòun ti gbọ́. Unfortunately, wọ́n wọ plane, wọ́n lọ báyìí, ìjọ yẹn ni wọ́n pa Ken Saro-Wiwa. Now Yar'Adua wá dé, torí pé àkàndá Ọlọ́run nínú Fúlàní, àkàndá Ọlọ́run ni Yar'Adua jẹ́. Àkàndá Ọlọ́run ni Yar'Adua jẹ́. Ó lójú àánú, ó dẹ̀ nífẹ̀ẹ́ mọ̀nìyàn. Ìṣesí ẹ̀, ìròrí ẹ̀ yàtọ̀ sí ti gbogbo àwọn Fúlàní tó kù. Yar'Adua wá wò pé ẹ̀yin Niger Delta, kí lẹ̀ ń jà fún? Ó rí i pé lóòótọ́ lóòótọ́ àwọn fi ẹ̀tọ́ wọn dù wọ́n. Ó dẹ̀ pè wọ́n mọ́ra, ó bẹ̀ wọ́n, ẹ yan ẹnìkan fún wa. Wọ́n yan Orubebe. Ó fi Orubebe ṣe chairman. Ó create Ministry of Niger Delta, ó create ẹ̀, ó dẹ̀ fi Orubebe ṣe chairman. Gbogbo nǹkan táwọn yẹn bá fẹ́ through ministry yẹn, wọ́n fi communicate government. Nígbà tó kú jẹ́ táwọn yẹn béèrè ni wọ́n padà rí. Gbogbo insurgency yẹn ó stop látọ̀dọ̀ wọn. Gbogbo creed tí wọ́n ti lọ dọ̀yà ha, gbogbo aburú tí wọ́n ṣe, gbogbo àwọn tí wọ́n máa extract epo, gbogbo àwọn òyìnbó yẹn, àwọn Niger Delta militant ni wọ́n padà nígbà yẹn, gbogbo ẹ̀ stop, torí pé Yar'Adua ṣe sincerely sí wọn. Now, látìgbà yẹn, Nàìjíríà ò gbọ́ insurgency mọ́ látọ̀dọ̀ Niger Delta. All of a sudden, Buhari bọ́ síbẹ̀ as president. Látàyè Goodluck Jonathan pàápàá, tí Yar'Adua ti kú, tí Goodluck Jonathan ti bẹ̀rẹ̀, látìgbà yẹn ni insurgency Fúlàní ti wá le. Wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ Boko Haram láyé Ọbásanjọ́, bọ̀ kò dàbí, wọn ò lágbára, Wọn ò dẹ̀ wà lámì until ayé Goodluck Jonathan tí elédè míì bọ́ síbẹ̀. At the verge of exit ti Ọbásanjọ́ òní wọ́n bẹ̀rẹ̀. Ó ti wà second tenure, ó ti fẹ́ẹ̀ lọ. Yar'Adua bọ́ síbẹ̀, wọ́n wálẹ̀ dáadáa, kò torí kó ti dára wọn. So Fúlàní ni, so wọ́n soft pedal dáadáa. Ó wá di ayé Goodluck Jonathan, wèrè wọ́n tún wá bẹ̀rẹ̀ gan. Ó di nǹkan tí wọ́n fún àwọn ọmọ Chibok girls tí wọ́n fi wọ́n lánu àti gbogbo aburú bẹ́ẹ̀ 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 lọ. Bẹ́ẹ̀ ní gbogbo ìgbà yẹn tí Goodluck wà ń bẹ̀, wọ́n ò délẹ̀ Yorùbá. Wọ́n fi gbogbo òṣì wọn, wọ́n fi mọ nílẹ̀ Haúsá. Àwọn Haúsá gangan gangan ni wọ́n fìyà yẹn jẹ. Wọn ò délẹ̀ Yorùbá rárá. Àti ẹ̀mọ́ nǹkan tó ń jẹ́ Boko Haram ní o, Fúlàní herdsmen, torí kò tí ì sí herdsmen gbà yẹn, Boko Haram nìkan ló wà. All of a sudden, chairman herdsmen Buhari, ìyẹn kó àwọn ọmọ ìyá ẹ̀ wọlé nígbà tó ń dórí oyè, ó káwọn herdsmen wọlé. Àwọn yẹn bọ́ síbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé wọn gbé wa pa. Wọ́n bọ́ sílẹ̀ Yorùbá, wọ́n pa wá bó ṣe wù wọ́n, jí wa gbé bó ṣe wù wọ́n. Yorùbá pariwo pariwo, àrùn olùrànlọ́wọ́, torí pé Nigeria government wọ́n rán àwọn military wá sọ́dọ̀ tiwa rárá. Ó sì ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dì sí. Kódà ńgbà tá a ní lágbájá ní chief of army staff, ilẹ̀ Haúsá ni wọ́n rán kó fèsì. Àwọn Haúsá ni wọ́n rán kó gbà á lẹ̀, wọ́n rán wọn kán gba Yorùbá lẹ̀. But lágbájá yìlú ẹnu padà ń títí ẹ̀, ó ń dọ̀yà há gbogbo àwọn Fúlàní agbénipa. Òun fẹ́ wipe wọn out of Nigeria ni. Àwọn yẹn dẹ̀ rí i pé ó ti overstep board ẹ̀. Ọ̀tọ̀ ní táwọn rán, ọ̀tọ̀ ní tó ń ṣe. Wọ́n plan fún wọ́n, mú kó lójú ọ̀nà. To aggravate the case, bàbá tún wọ́n reshuffle cabinet, wọ́n reshuffle ministry, wọ́n cancel Niger Delta completely. Ṣé ẹ gbàgbé bí Niger Delta ministry ṣe bẹ̀rẹ̀? Just to compensate the Niger Delta militant. And as soon as wọ́n ti create ministry yẹn, gbogbo tó jẹ́ militia lọ́dọ̀ tí wọ́n, ó stop. Gbogbo àwọn Asari Dokubo nǹkan nǹkan yẹn, wọ́n jọ mọ́ rí, wọ́n panu mọ́, wọ́n jà mọ́. Àwọn tó ń polo àgbóhùn wọn mọ́. Kódà nígbà tí àwọn Fúlàní lọ ọbẹ̀ lọ jí wọn gbé, pa wọ́n bó ṣe wù wọ́n, kì í ṣe pé àwọn Dùkúbọ̀ yẹn ò mọ tán lè ṣe, ṣùgbọ́n wọ́n ló wọ́n pipe lò pátápátá tó jẹ́ tẹ́lẹ̀. Kódà lórí omi báyìí lẹ́ máa rí wọn tán máa jí epo wa bù, tán máa lọ yin àgbà wa níbọn ọ̀ǹtí tíjọba rí sí wọn. Now government wá dá kàn déédéé rí i pé àwọn Fúlàní pẹ̀lú wọn ṣe ń já àwọn èèyàn gbé tán ṣe gbogbo ẹ̀tọ́. Bàbá create Ministry of Livestock. Mo wá jókòó, mo ro ministry yẹn títí tí ń jọ yẹn pé, kí ni bàbá yìí mean at this point in time, tó jẹ́ pé níṣẹ́ ló yẹ kó empower àwọn military, kí wọ́n wipe away, kí wọ́n wipe out gbogbo àwọn the so called Fúlàní herdsmen tó yẹ kó wọn kó Nàìjíríà tán pátá ni. Kíní kan dẹ̀ wà fún wọn, tó bá rí pé iṣẹ́ làwọn gan, wọn á sá, wọ́n dọ̀lẹ́ débẹ̀. Wọ́n rí pé bíi 200 nínú àwọn out of 250 tó wà ní community kan, ẹ ti fi 200 lánu. Tó tún gbọ́ ní community mi, ṣé bẹ́ẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ sí Bello Turji, ẹni tó sá pamọ́ nígbà tó rí pé lágbájá eléyìí ò dẹrùn, tó má assistant ẹ̀, tó mọ̀gá ẹ̀, tó mú gbogbo wọn, Bello Turji sá lọ. Turji tún ti ń ṣe fídíò padà sí nígbà tó rí pé òun ti rẹ́yìn lágbájá. Turji tún ti ń ṣe fídíò padà. Mo sì wo fídíò ẹ̀ kan lánàá. Now tó tiẹ̀ tó ti wá lọ create Ministry of Livestock, ta ló máa jẹ́ minister mbẹ̀? Kí ni interest wo nìyẹn máa máa protect?
Yàtọ̀ sí interest àwọn Fúlàní. Fúlàní wọ́n claim ní Nàìjíríà tiwa tí ò kànràn wọn. Wọ́n claim fún wa pé Nàìjíríà neglect àwọn. Who are they? What is their relationship to Nigeria? Níbo nìran wọn nínú Nàìjíríà? Kán sọmọ ọ̀ràn ibi táwọn jẹ́. Wọ́n bá claim Bọ̀ọ̀nù, wọn wá láti Bọ̀ọ̀nù rárá, torí ìran Mẹ̀dúgùrì ò ṣe Fúlàní, wọ́n migrate lọ́bẹ̀ ni. Tí wọ́n bá claim Sókótó, gbogbo alágbọ́tàn yẹn, ẹ lọ wo ta ni Fúlàní, ẹ gbọ́ bọ́n ṣe dé Sókótó. Usman Dan Fodio kì í ṣọmọ Sókótó. Sókótó dẹ̀ kì í jẹ́ Sókótó tẹ́lẹ̀, Gòbírí ló ń jẹ́. Àwọn ni wọ́n sọ di Sókótó. Wọn kì í jẹ́ emir ń bẹ̀ tẹ́lẹ̀, Sẹ́ríkì ni wọ́n jẹ. Àwọn ni wọ́n sọ nígbà tí wọ́n pa ọba wọn, tí wọ́n pa Sẹ́ríkì wọn, tọ́mọ ẹ jẹ, tí wọ́n mẹ́sọ̀ páwọn gba ìjọba lọ́wọ́ wọn ni wọ́n jẹ Sẹ́ríkì, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ emir. Àtìgbà tó ti rí pọ́n ti kọ́ ka Sókótó, wọ́n yà fọ́ká sí gbogbo ilẹ̀ Haúsá tó kù. Wọn ò rí Bọ̀rọ̀nù gbà. Gbogbo ilẹ̀ Haúsá tó kù ni wọ́n rí gbà pátá lẹ́yìn Bọ̀ọ̀nù. Lẹ́sẹ̀ gbọ́ Ṣéwù ẹ̀ka nẹ́bẹ̀ ọ̀bọ̀ọ̀nù lẹ́ẹ̀lẹ́gbọ́ emir ọ̀bọ̀ọ̀nù no, torí Fúlàní ò rí bẹ́ẹ̀ gbà. Ṣéwù ọ̀bọ̀ọ̀nù ẹ̀ka nẹ́mì ni wọ́n jẹ́. Ẹ lọ wo ta ni Fúlàní, ẹ̀ gbọ́ history yẹn. Nígbà tá a ti wá create Ministry of Livestock báyìí, wọ́n wá free láti ṣe tó wù wọ́n. Ministry yẹn máa protect integrity wọn, because I don't know the reason why, I don't know the function of that ministry. Kí ni mo ṣe wá sọ̀rọ̀ débẹ̀ ni pé all of a sudden, èmi ò tí ẹ̀ rí kà pé wọ́n ti release ẹ̀. Ta ni mò ń sọ? Secretary General MACBAN, Miyetti Allah Kautal Hore, Bódèjò. Mi mọ̀ pé wọ́n ti release ẹ̀ ní incarceration tí Tinubu gbé lọ. All of a sudden mo rí tí Bello Bódèjò jáde síta, ló bá bẹ̀rẹ̀ sí ní fumble, ló bẹ̀rẹ̀ sí ní yin Tinubu wípé Yorùbá man ó create Ministry of Livestock fún àwọn nígbà tí Fúlàní gan wà ń bẹ̀. Ìyẹn Tinubu yẹn, Buhari kò create ministry yẹn fáwọn. If a Yorùbá man kò create that for us to protect the integrity of Fulanis. Orí mi tanná lẹ̀ nígbà tí mo ka write up yẹn pé kí ni ká ti gbọ́. Túrújì náà tó ẹ Bello Bódèjò, ó tún ti lẹ́nu ọ̀rọ̀ padà. Sọ ẹnu kọ́ máa ṣe tó wù wọ́n ni pẹ̀lú n tó sọ yẹn. Bello Bódèjò náà tún ti wá lẹ́nu ọ̀rọ̀ padà. Ẹ gbọ́ bí write up yẹn ṣe lọ rèé. Tinubu is a Yoruba man, and yet he has given us the Fulani what they have been yearning for. Kí náà yearn for? Ministry of Niger Delta and Ministry of Livestock. Ẹ jẹ́ tún kà. Tinubu is a Yoruba man, and yet he has given the Fulani what they have been yearning for. Bello Bodejo. According to the report from The Sun, the national president of the Miyetti Allah Kautal Hore, Alhaji Abdullahi Bello Bodejo, expressed appreciation for President Tinubu's recent establishment of the Ministry of Livestock Development, a long-awaited move that previous administrations, including that of a Fulani president, Buhari nìyẹn o, had failed to accomplish. Bodejo emphasized that the creation of this ministry under a Yoruba president demonstrates Tinubu's commitment to addressing the needs of the Fulani people. However, he also expressed reservations about the minister, Idi Mukhtar Maha, Ẹ ti gbọ́ pé Fúlàní pure ni. Suggesting that he may not be effectively carrying out his responsibility. Bodejo recounted an instance when he was invited to meet with the minister in Zone 4, raising questions about the transparency and accessibility of the minister's office. According to Bello Bodejo, if a Fulani man insults President Tinubu, I will ask the person, our Fulani brother was the president before Tinubu. Did he create this ministry for us? This is a Yoruba man and yet has given the Fulani what they have been yearning for. I expect the minister Idi Mukhtar Maha to do the right thing. 2 days ago, I received a phone call from somebody asking me to come to Zone 4 to meet with the minister. I don't know the day the minister's office was moved to Zone 4, so I didn't go. Ṣé ẹ ti gbọ́ báyìí? Ṣé ẹ ti gbọ́ báyìí? So nísìn, àwọn Fúlàní wọ́n ti ń yin bàbá Tinubu látara wípé wọ́n ti create Naija, wọ́n ti create Ministry of Livestock fáwọn. Ìbéèrè mi sí bàbá ni pé, ẹ sà, ṣé interest Fúlàní ló kàn yín láti protect ni, àbí interest àwa tá a jẹ́ ọmọ Nàìjíríà ojúlówó? Mi sọ pé àwọn ọmọ Yorùbá o. Tí n bá sọ pé àwọn ọmọ Yorùbá, mo wà selfish, mo dẹ̀ wà sentimental, but àwa tá a jójúlówó Nigerians tá à ń ké lójú méjèèjì, torí pé Haúsá ń ké, Fúlàní, Yorùbá ń ké, Yíbò ń ké, àwa tá a jójúlówó Yorùbá nìyẹn, tá a jójúlówó ọmọ Nàìjíríà. Oníkálukú ń call for separation. Ta ló fà á? Ta ló fà á tí Fúlàní, tí Haúsá fi fẹ́ lọ, tí Yorùbá fi fẹ́ lọ, tí Yíbò fi fẹ́ pín? Ta ló fà á? Fúlàní ni o. Wọ́n rán wọn wá bíi ká sọ pé Júdásì láàrin àwọn ọmọlẹ́yìn Jésù. Ṣé mọ̀ pé kọ̀ǹdánù rẹ̀ sì ni? Bẹ́ẹ̀ ni Fúlàní ṣe rí láàrin àwọn ọmọ Nàìjíríà. Kọ̀ǹdánù rẹ̀ sì ni wọ́n. Ohun tó wá ṣe mí láàánú ni pé ojú àwọn ọmọ Nàìjíríà wá fọ́ débi pé àwọn Fúlàní ti jẹ gàba lé wa lórí gan-an. Tán bá ń ka ẹni tó jẹ́ olórí jù Nàìjíríà, ìran Fúlàní ni. Àdẹ tètè fura, wọn kì í dẹ́ ṣe ìran wa, wọn ò níran ní Nàìjíríà. Tá a bá dẹ̀ ṣe tó fìyà jọ ọmọ Nàìjíríà jù, tó fi kú òjijì, ikú àìròtẹ́lẹ̀ pa ọmọ Nàìjíríà jù, Fúlàní náà ni. Àwọn náà ni, torí wọ́n ṣe ń gbé Yorùbá náà, gbé Ìgbò náà, gba Haúsá, wọn kì í gbé Fúlàní ẹgbẹ́ wọn. Ẹ lè gbọ́ pé Fúlàní ẹ wọ́n wá kidnap àwọn Fúlàní. Rárá rárá, wọn kidnap Fúlàní, wọ́n dára wọn mọ̀. Ìran Haúsá, ìran Yíbò, ìran Yorùbá náà ni wọ́n ń gbé. Definitely ọ̀tá àwa Nigerians ni wọ́n. Yet àwọn kan á máa claim fún wa pé ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwo, Nigeria citizen láǹfààní láti gbébi tó bá wùn. Are they Nigerians? Even if they are Nigerians, what audacity do they have? What authority do they have láti máa lọ ní àwọn tí wọ́n bá lọ bá gbé lára, láti máa pose insecurity sí gbèsè ayé wọn, láti máa pose threat sí life wọn? Ọ̀báni nítàn sùn fani nítàn ya ni wọ́n jẹ́. Ìbágbépọ̀ tipátipá làwọn máa ń báyàn gbé ibikíbi tán bá gbé. Wọ́n á máa claim tí kìí ṣe tiwọn, orí ilẹ̀ tí kìí ṣe tiwọn, wọ́n á dẹ̀ máa claim right ń bẹ̀. Irú bólèbòdè ìjòyè tó wá sí orúkọ tó wá sí mi lẹ́nu nìyẹn, torí kò yàtọ̀ sólè. Irú Bódèjò tó ń lẹ́nu ọ̀rọ̀ yìí tipẹ́ gan ló yẹ kán ti kọrin àìfẹ́ kó lọ fún, toró òun gan wà náà tó kó mìyẹ́, tó kó gbogbo Miyetti Allah gan ní báàfin gbogbo àwọn Fúlàní tí wọ́n ń da Nàìjíríà rú. Àti Bódèjò àti Gumi, kò yẹ kí kankan lẹ́nu ọ̀rọ̀ mọ́ Nàìjíríà nù wọn. Ìjọ wọn gbé Bódèjò la gbọ́, àwọn ògbọ́jọ́ tán fi ilẹ̀ o, àti ẹ̀gbọ́n rárá. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo àwọn tó kù tí wọ́n gbé náà sí pamọ́, wọ́n láǹfààní láti gba freedom. Yes, n tó ti mú yín release Bódèjò, ẹni tó, because ìdìtẹ̀gbàjọba kan ò jù bẹ́ẹ̀ lọ. Èèyàn lọ form insurgent, ó lọ form àwọn Boko Haram míì, ó lọ form security míì láì jẹ́ kí chief security officer Nàìjíríà gbọ́, chief of army staff ò gbọ́, inspector general of police ò gbọ́, ẹnikẹ́ni ò gbọ́. Ó dẹ̀ ṣe, ó tiẹ̀ launch wọn fúnra wọn. Ìjọba wa gbé wọn, charge fún treason, wọ́n tún ti fílẹ̀ tún lẹ́nu ọ̀rọ̀. Definitely, mi ò gbá ti kí ló ń kó obìnrin yìí o, Dúpẹ́ Onítìrì, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ ẹ̀ náà ní right láti gba freedom. Gbogbo àwọn tó kó ń bàdàn ní tó bá ti mú Nàìjíríà fi ẹ̀yìn bóyá Bódèjò sílẹ̀, tó bá ti mú wọn fi Bódèjò sílẹ̀, àwọn ọmọ Onítìrì náà láǹfààní láti gba freedom then. Yes, tọ́lẹ́sẹ̀ kan náà nọjọ́ ṣẹ̀. Onítìrì náà dá military sílẹ̀ bí Bódèjò náà ṣe dá military sílẹ̀. Wọ́n dẹ̀ kó àwọn military, wọ́n kó, wọ́n gbé Bódèjò. Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Wọ́n ló dá military sílẹ̀ láì tí gbà láì gbàṣẹ. Kí lẹ̀ṣẹ̀ àwọn ọmọ Dúpẹ́ tán kó? Àwọn náà militant ni wọ́n láì gbàṣẹ. Báwo lọ̀gbọ́n ṣe ṣe onítìrì náà kí ò ṣe? Then n tó bá mú yín ṣe Ministry of Livestock, àwa Yorùbá náà láǹfààní I entitled sí Ministry of Yorùbá Affairs or Yorùbá Development. Ìdí ni pé tálàwa náà fẹ́ máa lodge gbogbo complain tó ń ṣẹlẹ̀ sí wa sí, tàlà fẹ́ lodge ẹ̀ fún? Nobody, no ministry tá lè lọ. Bẹ́ẹ̀ táwọn Fúlàní nísìn, wọ́n nísìn tó ti ní ministry òní Bódèjò sọ yẹn pé òun fẹ́ bá minister abẹ, òun fẹ́ bá ṣe meeting. Wọ́n ti common interest wọn náà máa protect. Kò sẹ́ni tó máa gbádùn ministry yẹn. The ministry wasn't created for Nigerians but the Fulanis, but the Fulanis only. It's not meant for the whole Nigerians, because èmi ò wọ́n livestock wo ní Nàìjíríà. Nàìjíríà mélòó ló ń rí à livestock? Sáwọn tó ń sẹ́ẹ̀dì yẹnu wa náà torí ẹ̀dá ministry bẹ̀lẹ̀, torí àwọn Fúlàní tó ń dẹran kiri ní ministry yẹn sì máa pàṣẹ oríṣiríṣi òfin. Irú ilẹ̀ tí ìjọba náà fẹ́ gbàjọ́ sí ta ní òsì, ministry yẹn lè ṣètò ńsìn kán gbalẹ̀ yín lọ rẹpẹtẹ, kán nípa fi ṣe rúgà. The ministry will be in charge. Or what is the duty of the ministry? Ó yé Fúlàní gan lẹ́sẹ̀ rí tán yin government yẹn. Ó yé wọn gan pé integrity àwọn ni wọ́n protect náà ṣe yin government of the day. But mark you, sir, bàbá wa, mo bá wí o, mo sì yín gbẹ́rẹ́ pàkọ́ ni o. Òyìnbó sọ pé all men praises is always ephemeral. They will sing Hosanna today, they sing crucify him tomorrow. Ẹ má gbọ́kàn lè praises Fúlàní o, wọ́n lè yẹ̀yẹ́ yín lọ́la. Wọn ò rán yàn rárá, ọmọ àlè ni wọ́n, wọn ọlọ́rẹ̀ẹ́. Tí wọ́n bá wọ́n máa lè ọ̀fáyé sọdà, ìran Fúlàní ni o. Àwọn tó ń yìn yín sì tó ń kí yín, ẹ má fọkàn sí o, wọ́n fẹ́ gbà yín ni, wọ́n wọ́nà láti wọlé sí yín láàánú. Ìṣẹ̀lẹ̀ máa tún rí fọ́tò yín tàì tí Fúlàní máa tún yàkàyàkà ní olórí ibú ayé àtọ̀run ni wọ́n. Kẹ́ ẹ bá má rí sí gbogbo aburú táwọn ń ṣe, kẹ́ ẹ bá má pa àwọn mọ́, kẹ́ ẹ bá má ní káwọn military lọ gbé àwọn mọ́ ní gbogbo nǹkan ṣe tán fi ń gbé yín mọ́ra yìí. And I don't know why, I don't know the rationale behind you creating Ministry of Livestock for them. For what? What is the reason? What is the rationale behind it? Kí ni nǹkan tí Fúlàní ṣe fún wa Nàìjíríà tán fi deserve ministry? That ministry is more or less Ministry of Fulani Affairs lèmi lè pè, or Ministry of Fulani Development. So ó jẹ́ nǹkan tó ya èmi lẹ́nu. And the funniest part is, àwọn Haúsá, orí wọn ti wá pé gbogbo wọn náà ti ń yarí sí pé sẹ́ẹ̀ ẹ bá ka àwọn ọmọ Fúlàní mọ́ o. Tẹ́lẹ̀ ojú wọn dí ni. Ẹ̀rí coat of arms tí mo fi hàn níjọ Sátọdé, ẹ̀rí kan tó kọ sí Haúsá ni wọ́n kọ sí. Wọ́n sọ pé Arewa. Bá mi show coat of arms ẹ̀. Wọ́n sọ pé Haúsá, Republic of Hausa náà sọ. Wọ́n sọ pé Republic of Arewa. Tó bá ti sọ pé Arewa, Fúlàní náà refer sí. Wọ́n dídì yọra wọn kẹ́ lè mọ̀ pa Haúsá. Àwọn náà dẹ̀ sọ lẹ́nu ìwé àpáwọn ṣetán náà, àwọn náà ready láti lọ. Ẹ̀rù bá àwọn láti lọ. Fúlàní ò ready àti lọ anywhere. Wọn ò dẹ̀ ready láti sọ pé kí anybody lọ anywhere. Tó bá sọ pé àwọn fẹ́ lọ ń fọ́nbù ní irọ́ náà pa, because they knew it that as soon as tí Nàìjíríà bá pín, àwọn ò ní lè free láti wọ any region láti lọ jí wọn gbé mọ́. Àwọn ò ní lè free láti lọ pa àwọn èèyàn bó ṣe wọn àwọn mọ́. Àwọn ò ní lè free láti lọ máa fipá bá wọn ìyàwó wọn sùn mọ́, tí kì bá tiẹ̀ ṣe pé kan náà, ìran yọ kan ṣo, ìran yìí náà ni. Ẹ wọ Yorùbá, ẹ wọlé Yorùbá, ẹ má dà wá láàmú. Ẹ wọlé Yíbò, ẹ má dà wọ́n láàmú. Ẹ tún dà wọ́n láàmú ilẹ̀ Haúsá. Sẹ́yìn nìkan ni ẹ dẹ̀ ríran mi kò wá dẹ̀ ẹ̀yìn láàmú. Ẹ mọ tó fojú wọn rí Sàǹfàrà, wọ́n pa bótò sára Sàǹfàrà lára. Bello Turji sì tún fi bẹ̀ ṣe ilé báyìí. Ẹ Bello Bello tiẹ̀ náà máa ní kí gbogbo wọn máa jẹ́ Bello Turji, Bello kí la orúkọ Miyetti Allah. Ẹ ṣe ti rí the United States of Hausa Land? Wọn ò sọ pé Fúlàní land. Wọn even wọn sọ pé Arewa land, torí pé ẹnìkan ti jáde nu wọn ti sọ pé anything Arewa, ẹ̀ka àwọn táwọn jáwúsá kò nú ẹ̀, àwọn òǹṣà Arewa, pé torí Arewa yẹn, Fúlàní ló ń jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe lo Haúsá nínú coat of arms wọn tẹ̀ wò yìí. One of them even confirm it in the Senate pé àwọn ò afraid láti lọ. Bá mi play man yẹn, bá mi play senator yẹn.
Whether we like it or not, there is a problem. We need to discuss the problem. We are disagreeing with ourselves and we have every reason to disagree. The North before now is saying we don't believe in separation. But as I'm standing, I'm telling you that if there's going to be separation tomorrow, the North is ready for it. We are also ready. Let's go our either ways. And I'm telling you this with all sincerity. Northern Nigeria before now do not want to hear anything separation. But as at today, as I speak to you, the North is equally ready to leave. Please disagree with me, but I will speak. This is why we are here. This is why we are here. Good. Let us discuss the controversy and let us find a solution to the problem.
Please allow him. Please allow him. Somebody has his opinion. You have your opinion.
This is why we are here. If you disagree with me, come up and give your position. This is my position. This is the position of Northern Nigeria. So if you disagree, make your position known. Yes, we should create. There should be a room for discussion. Call it national conference. Call it national conference. Call it restructuring. Call it whatever. I agree that we should come to a round table and discuss Nigeria and discuss the way forward for Nigeria. I agree that we are disagreeing. I agree that there's a problem.
Ṣó ti gbọ́ pa ẹ́? Ṣó ti jẹ́ sí? Omega, Omega Cargo, alright, Omega Cargo, Omega Cargo.
Omega Cargo, òdu ni wọ́n wọ̀n iṣẹ́ ìmọ̀ fọlọ́kọ̀ níbi ká kẹ́rù wọlé, ká kẹ́rù jáde láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí UK, USA, Canada, Ireland àti gbogbo continent pátá. Ìrọ̀rùn ní gbogbo ẹ̀ bá dé. Orí omi ni wọ́n fẹ́ gbẹ́rù tiẹ̀ gbà ní àbí ojú òfurufú? Ẹ kàn sí Omega Cargo. Pàápàá láti UK lọ sí Nàìjíríà, irú ẹrù wo ni wọ́n fẹ́ gbé? Ẹ kàn sí Omega Cargo Global Logistics Limited. Àdírẹ́sì wọn ní Greater Manchester ní UK, ó ti yí padà báyìí. Àdírẹ́sì tuntun ní number 2 Lord North Street, St Ab, Gate 2, Unit B3, Greater Manchester. Postcode wọn ní M40 8HT. Telephone number +447 366 151 959 tàbí +447 404 406 624. Àdírẹ́sì wọn lẹ́kọ̀ọ́ ní Lagos State òní 88B Old Ewu Road, off Airport Junction, Mafoluku, Oshodi, Lagos State. Telephone number wọn Nàìjíríà ní +234 806 179 7329 tàbí +234 913 548 2379. Ẹ̀ka wọn tó wà nìbàdàn, àdírẹ́sì wọn rèé: Suite 36, Press Plaza Shopping Complex, New Ife Road, beside Town Hospital, Ìbàdàn. Phone number wọn ní +234 704 612 1944. Omega Cargo, ẹ kàn sí wọn, ìrọ̀rùn ló bá dé.
Fún kí ẹrù yín kó lè ní ààbò, ẹ pé Omega Cargo. Ibikíbi tẹ́ bá fẹ́ kán gbẹ́rù yín lọ lágbàáyé, yes, ẹ wo nọ́mbà yẹn, kẹ́ ẹ pé nọ́mbà wọn. Omega Cargo á bá yín gbé lọ sí anywhere láti ibikíbi Nàìjíríà ní o, délùú kan ní o, àbí láti ìlúkìlú wá sí Nàìjíríà, wọ́n á bá yín gbé. Ẹ pé Omega Cargo, ẹ wo àwọn numbers wọn tí advertise yẹn. Lágbára Ọlọ́run, ẹ ní kábàámọ̀ bẹ́ẹ̀. Mo recommend wọn fún yín. Now, ẹgbọ́n kan tí senator yẹn sọ, Haúsá yẹn, ṣẹ́gbọ́n tó ń wí, ó ní àwọn gbà wípé there is problem in Nigeria. Àwọn gbà pé ìran kan wà cheated. Àwọn gbà pé ọ̀rọ̀ nǹkan yẹn kò normal n tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Àwọn gbà pé ó yẹ ká jókòó round table. Dẹ́ṣẹ̀ rí flag àwọn Haúsá, flag country wọn, bá a tó show flag yẹn kan ayé rí. Ẹ wo flag yẹn bó ṣe ń fẹ́ lẹ́lẹ́lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀yin wo lẹ wà ń bẹ̀ tẹ́tí ẹ̀ ṣe bú Yorùbá Nation? Ẹ wo Haúsá flag. Ṣe ti rí Haúsá? Ṣe ti rí flag wọn tán fẹ́ lò ní United Nations of Hausa, àbí United kí náà pera wọn, United States of Hausa, of Hausa land, the United States of Hausa land? Logo wọn rí, flag wọn lẹ ń wò yìí. Ẹ̀rí tán kọ Hausa flag, ewé fẹ́lẹ́lẹ́. Yes, wọ́n ti ń sọ fún Fúlàní nìyẹn pé wọ́n ń ṣe ara wọn. Tẹ́gbọ́n kan tí máa yẹn sọ ní house, ó ní pé ẹ̀rù ó bá àwọn láti lọ, àwọn náà ṣetán láti lọ. Ó níbẹ̀ tó ń recognize wípé yes, problem wà lóòótọ́ Nàìjíríà. Let us sit down, let us have round table talk, maybe we can find solution to it. Solution wo la fẹ́ wá? Ìdí tí ò fi lè sí solution ni pé Fúlàní ò lè change láíláí. Ànábì ọmọ sallallahu alaihi wasallam, Ànábì ní ó rọrùn fún ràkúnmí láti gba ihò abẹ́rẹ́ kọjá ju bí ó ṣe rọrùn fún ìwà láti fi oníwà sílẹ̀ lọ. Téèyàn bá sọ pé ó rọrùn fún ràkúnmí láti gba ihò abẹ́rẹ́ kọjá, ìwọ ihò abẹ́rẹ́ o, wọ́n ló rọrùn láti fún ràkúnmí láti gba ihò abẹ́rẹ́ kọjá ju bó ṣe rọrùn fún ìwà láti foníwà sílẹ̀ lọ. Definitely, nǹkan sọ fún wa ni pé láíláyé ìwà ò lè foníwà sílẹ̀, no matter ohun tó ń kẹ́ ṣe. Ẹni tó jẹ́ bí ló wà lẹ́mìí ẹ̀, á máa ṣe bí yẹn lọ láíláyé ni, àfi tó bá kàn dínú yọ. Fúlàní tó wà lórí ẹ̀mí wọn ni pé káwọn jẹ gàba níbikíbi tó bá dé, bí ìtàn ti ṣe sọ tó succeed north àti nílọrin. Anywhere they get to, they want to become master. Ẹ̀yin tán dẹ̀ lọ bá ń bẹ̀, kẹ̀ dẹrú wọn immediately, kẹsà submit fún wọn. It is then you can have peace. Ṣé ẹni wọ́n tó ti lọ gbá wọn míì dìde, Lukarawa sí àbíkí làwọn yẹn pera wọn? The same north, north, north yẹn náà ti wá. Fúlàní náà lẹ́ẹ̀bà ń bẹ̀. Fúlàní kan ìran yìí náà ni àwọn abìfúnra dáradára. Ṣó yẹ kí irú Bello yẹn máa tún lẹ́nu ọ̀rọ̀? Bódèjó yẹn, ṣó yẹ kó tún lẹ́nu ọ̀rọ̀ ní anywhere tí ìbá sí bí Nàìjíríà ṣe rí? Ṣó yẹ kí irú ẹ̀ tún lẹ́nu ọ̀rọ̀ níbikíbi? Kí láti wá ṣe sí? Ṣé n tójú wá rí lọ́wọ́ wọn ni ká sọ? Nínú àwọn, nínú àwa, Mr. Gov, Mr. President, ta ló deserve ministry?
Ministry of Yorùbá Development ni ó yẹ ká tán create instead of Ministry of Livestock or Ministry of Nigeria versus Fulani Development or Ministry of Farmers Development lèmi rò kò need instead of Ministry of Livestock tó jẹ́ pé strictly meant for Fulanis. Ká ní ministry kan ní kan create kó máa mediate ìjà láàrin Fúlàní àti àwọn aráàlú. Mo gbọ́ yẹn, but ní ministry tí Fúlàní ti ń claim already, ta lè ṣí máa gbèbí kí ìṣó nígbẹ̀ẹ́ kéèyàn wá lóun wá mínísítà yẹn ló lọ report Fúlàní fún wọn. Ṣé tó tí wọ́n fi wá pa lórí ilẹ̀ wa ni ká sọ tẹ́ẹ̀dẹ̀ gbọ́dọ̀ fọwọ́ kàn wọ́n? Nígbà kan, orin "The Fear of Fulani is the beginning of wisdom" là ń kọ́ lẹ̀ Yorùbá nígbà kan. Dìísìn pàápàá àti ìbọ̀nú ẹ̀. Ẹ jẹ́ mú example kan wá kẹ́ ẹ wo ipò tí máà tó ní oko yìí wà. Ó ká wọn mọ́kó ní o, ó wá dojú mọ́ wọn. Àwọn ọ̀gá Fúlàní dẹ̀ wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń pàṣẹ fún máa yẹn. Ó máa yẹn wá bá rẹ̀ láàrin ìlú ń bì, kò mọ tó lè ṣe. Ah, lórí ilẹ̀ bàbá wa, kò wá sí agbára kankan tá a lè sà, kò ságbára kankan tá a lè sà. Fúlàní wá sọra wọn dọlọ́run lé wa lórí and we have no choice. Bá mi ṣó fídíò yìí.
Kí ló sọ wọn jókòó ẹ tẹ́lẹ̀?
Wọ́n jẹ òbóun náà wọ́n tún jẹ yìí.
Ok, ó yẹ kó mẹ́yẹ kọ́ kọjá. Ẹ sì rí àwọn náà wà ní oko yìí, ẹ sì rí lójú wa báyìí.
Ibẹ̀ yẹn wọ́n lọ, wọn ò ní lọ bí yìí bàbá.
Ẹ sì rí.
Wọ́n lè gbá bí o. Aláì wọ́n lè gbá bí yìí. Wọ́n padà sí wọ́n ti bọ̀ yẹn.
Ẹ má ṣàwọn, ẹ má ṣàwọn.
Wọ́n padà báyìí.
Ee, má yà wá, má yà wá, má yà wá.
Wọ́n padà Gbogbo ẹ̀kẹ́ wọ́n ti jẹ yẹn. Sẹ́tì gbogbo ẹ̀ wọ́n ti jẹ.
Ẹ má ṣàwọn, ẹ
Ó ti dà bẹ́ẹ̀. Ó ti dà bẹ́ẹ̀. Ó ti dà bẹ́ẹ̀.
Ẹ má dà fún mi.
A ní jẹ́ kí wọ́n kọjá báyìí.
Ibo ló ń lọ àlájẹ?
Báyìí ni wọ́n lọ jẹ́ kó kán bí.
Wọ́n á gbọ́ pé owó bí kò sí ọ̀nà tí wọ́n máa bá máa gbà bí gan mọ́. Níbí kò sí ọ̀nà tí màá máa gbà bí.
Ẹ jẹ́ wọ́n lọ.
Wọ́n
Àwọn bòkó wọn jẹ́ ni.
Wọ́n gẹ́rọ àjọ wọn boko jẹ́ báyìí.
Wọ́n bòkó jẹ́ ni. Jí wọ́n lọ. Akílódé. Sẹ́sọ́ tẹ́lẹ̀ ni. Sẹ́sọ́ tẹ́lẹ̀ ni.
Wọ́n wá jáde.
Ẹ jẹ́ wọ́n bọ́ wọn jẹ́ lọ.
Máa ya bí kí ló ń yà.
Kí wọ́n sì tún wọn àbẹ̀ wọn.
Bọ́ọ̀lù wọn ń pè.
Wọn ò ní gba bí mọ́, wọ́n yẹ yín. Tí ò ní lọ, wọn ò ní gba bí mọ́.
Ẹ sì sọ tẹ́lẹ̀.
Wọ́n bẹ ṣe ìjẹ́ ìkẹ́mi, ẹ̀ ṣe òun rẹ̀ ọ̀ká tó lọ o.
A máa sọ, a máa yanjú ẹ̀.
Ojú wọn gbà yín kò sí ọ̀nà bí. A lè sọ fún yín àti kéjì bí ìtẹ́lẹ̀. Èyí lè wá gbé pé àti búlọ́ọ̀kù bí ìtẹ́lẹ̀ kò sí ọ̀nà bí. Àní kó wá ní.
Ó sì dà sẹ́.
Kọjá. Tó ṣẹlẹ̀ ẹ̀ ṣẹ̀wó ẹ̀wọ̀n ẹ̀gẹ́ ìtẹ̀ bá ti ṣẹ̀wó ẹ̀.
Ẹ wo, ẹ má ṣe o. Ẹ wo Yorùbá nílẹ̀ bàbá wa, ilẹ̀ Yorùbá nìyẹn o. Ipò tí àwọn àgbẹ̀ wa wà lẹ́rí yẹn, ibi tí wọ́n ti ń da àwọn ẹran yẹn bọ̀, oko máa yẹn ni ení. Ibi tí wọ́n tún wá ń da àwọn ẹran yẹn gbà, wọ́n tún destroy ebelébè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́. Kò wá sẹ́ni fẹ́ mú wọn ná, kò kẹ́ni fẹ́ mú wọn. Bẹ́ẹ̀ni tí ń bá ṣẹlẹ̀ sí àwọn màálù yẹn, tó bá máa fi tó 1 hour, ẹ̀rí táwọn ọlọ́pàá máa dé síbẹ̀ yẹn, wọ́n bọ̀ wá kó àwọn tó ṣe wọ́n léṣe. Tí anything bá ṣe màálù kan níbi tẹ́ ń wò yẹn, màálù kẹ́nìtìn ṣe báyìí, láàrin 30 minutes, ẹ̀rí táwọn ọlọ́pàá dé in multitude, wọ́n bọ̀ wá kó àwọn ará abúlé yẹn. Ẹni tí wọ́n bá okú ẹ̀ jẹ́, ìbínú tó wà lára ẹ̀ ó fa àdáyọ. Ìkejì ẹ̀ ló sọ pé má ṣàwọn, fi wọ́n lẹ̀. Ẹ wo wọ́n ṣe rọ máa yẹn mú, wọ́n ti báyé máa yẹn jẹ́ sórí ìdúró. Gbogbo wàhálà máa yẹn ń gbèsè ayé ẹ̀, wọ́n ẹ̀kan ṣo ní Fúlàní kó màálù lọ́lọ́ destroy ẹ̀. Kí ni Ministry of Livestock fẹ́ ṣe fẹ́lẹ́ yìí? Kí ni iṣẹ́ Ministry of Livestock lọ́dọ̀ ọdún eléyìí? Gbàgbéje Yorùbá wà bẹ́ẹ̀ tán ti bá tiẹ̀ jẹ́.
Gbàgbéje Yorùbá ó wà bẹ́ẹ̀ tó ti bá tiẹ̀ jẹ́. Ẹ̀wẹ́ táwọn wò yẹn kò ní choice, kò sí tó lè ṣe fún wọn. Ebè owó iyebíye tó tún ṣẹ̀ṣẹ̀ kọ làwọn màálù yẹn ń sáré lórí ẹ̀ tó ń destroy tẹ̀rí yẹn. Ṣé Mr President ló fẹ́ fún wọn lówó kán fi kó ebè míì, àbí governor state wọn? Ṣakí lẹ̀ ń wò yẹn o, Ṣakí nìkan yẹn ti ṣẹlẹ̀. Àìmọye, àìmọye, àìmọye. Ṣé ètò tiẹ̀ dídì kó máa lù wọnú oko ó yẹ máa jẹ, tó tún ń bẹ́ àgbàdo fún wọn kán máa jẹ, tó ń bẹ́ pákí fún wọn kán máa jẹ? Ṣé yẹn ní ká sọ? So they've turned to our colonial master totally. We have no choice under them. Kò sí nǹkan tá a lè ṣe fún wọn. Tó bá wá rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, bó kọ̀rọ̀ kí ológìní ṣakápò ẹkùn, àní Yorùbá sọ pé ẹ jẹ́ kí wọ́n ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Bó kọ̀rọ̀ kí ológìní kó ṣe akápò fẹ́kùn, apẹran o, ológìní ni kó máa bá wa kó sínú báàgì, kó máa bá wa gbẹ́ran nìṣó lé ayàmọ̀sọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Bó kọ̀rọ̀ ká máa jẹrú ìyà báyìí lọ́dọ̀ Fúlàní, the best thing ni kí Yorùbá máa bá tiẹ̀ lọ jẹ́jẹ́, ah, because kò sí anybody tó lè gbèjà wa. Alọ́mọ wa ń bẹ̀ lóòótọ́, but we don't feel any efficacy. Àní governors tó ń jẹ́ pé wọ́n gba security vote, we don't see any security. Nínú constitution Nàìjíríà, ohun tó sọ pé jẹ́ the major duty of any government, federal, state or local, their major duty is security. That is what the constitution said. The security of the citizen ó ní major duty wọn. Kọ́ make sure pé àwọn pèsè ààbò tó péye fún wa. Where is the ààbò? Where is the ààbò? Ogun abẹ́lé ló ń jà wá tá a dẹ̀ ń wò. Fúlàní gbógun dé lọ́sàn-án gan. Ẹ mọ̀gbà kan tó release àwọn Dr. Ganiat. Ẹ mọ̀gbà Fúlàní ọ̀gá wa tó release wọn, almost after almost a year at Abdulmugni, almost a year náà lò lọ́dọ̀ wọn. Tá ń fẹ́ bi wọ́n léèrè? Ta ló fẹ́ mú wọn? Ìgbà táwọn colonial master ready láti release wọn lọ release wọn yẹn, ìyàtọ̀ jẹ́ wọ́n jẹ́ gbé o. Owó tó gbà lọ́wọ́ wọn, wọ́n gbàgbé o. Gbogbo ransom tó gbà, wọ́n gbàgbé. Gbogbo ìyàtọ̀ fi jẹ́ wọ́n yẹn, wọ́n gbà, wọ́n jẹ́ gbé. Wọ́n máa bẹ lọ́n pípọ́ lọ́n gbèjà wọn. We Yorùbás àti gbàbó, kò dẹ̀ sí nǹkan tó ṣe fìyà jẹ wá ni pé kì í ṣe gbogbo Yorùbá lórí tó ń ṣẹlẹ̀ yas abnormal. Àwọn northerners fúnra wọn ti rí as an abnormal. Lẹ́ṣẹ̀ rí wọn tí wọ́n fi ń design flag, design coat of arms, táwọn náà ń pariwo pé ó better káwọn náà máa lọ. Better wa Yorùbá nìkan la yàtọ̀. Àwa la mọ̀wé jù, àwa la ríran jù, àwa la gbọ́n jù. Lẹ́ẹ̀ṣẹ̀ rí káwọn elite wa sọ̀rọ̀ pa. Kódà ẹni tí ń jìyà, tó ń jìyà mọ́pọ́mọ́pọ́ méètè, ó ń fi àwọn tó ń sọ̀rọ̀ Yorùbá Nation ṣẹlẹ́yà. Ó sì dá táwọn tó ń sọ̀rọ̀ Yorùbá Nation, ó dá tó wọn. Púpọ̀ náà tó ń sọ̀rọ̀ Yorùbá Nation náà ń róúnjẹ mẹ́ta jẹ lójúmọ́. Àtúnríràn lọ́wọ́ láti ìlú òyìnbó, aráàlú òyìnbó àtúngbé wà ládé, wọ́n á tún ṣàánú wa. Ọmọlọ́mọ wà ní India sí tí àwọn aráàlú òyìnbó bá wa rán lọ, àwọn fans wa ló rán náà tún sèfẹ̀ mí ẹ̀. Ìwọ tí wọ́n ń bú Yorùbá Nation, kí ló ti ṣe rí? Ẹni mélòó ló gbà lẹ́rìí nínú wàhálà? Ìyá Joshua wà ní ìbànújẹ́ ní July 1, nígbà tó máa di October, ẹ̀rín ìbànújẹ́ ẹ̀dẹ́rìn. Àwọn tó nífẹ̀ẹ́ sí Yorùbá Nation yìí náà ní ilé almost 20 million wọ́n kọ́ fóbìnrin yẹn, ó di landlady. Àǹfààní àwa Yorùbá síra wa nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ elite, ìrànlọ́wọ́ wo lẹ ṣe fún wa? Ẹ ṣàfojú ara yín rí tó ìyà tó jẹ́ àwọn ọmọ Yorùbá. Ojoojúmọ́ ni wọ́n ń ké lórí social media. Àwọn tó jẹ́ pé iṣẹ́ àgùn wọn ni wọ́n ṣe ń lu òyìnbó, iṣẹ́ àgùn wọn náà ṣe ní Nàìjíríà. Alẹ́ ní dá 1,000 1,000 fún wa, tó ń fún wa pé ẹ èmi náà fi dá sí i torí ìfẹ́ tí wọ́n ní sílẹ̀ Yorùbá. Ẹ̀yin jókòó kalẹ̀ síbẹ̀, ẹ̀ ná owó wa bó ṣe wù yín, ẹ̀ bá wa ṣe nǹkan kan sí i. Ìyà yẹn dẹ̀ jẹ́ Yorùbá gidi. You people said nothing. Ẹ sọ gbogbo ẹni bá sọ̀rọ̀ Yorùbá Nation, ẹ sọ wọ́n di criminal.
Ṣé criminal làwọn Haúsá? Ẹ máa wò ó, kó má yà wá lẹ́nu. Gbogbo ariwo táwa àti Yíbò ń pa yìí, kó má yà wá lẹ́nu pé Haúsá lè ṣáájú gbogbo wa lọ, because we cooperate. Okay, when they started this movement lọ́dọ̀ tí wọ́n ní north, láàrin àwọn Haúsá, wọ́n tún wá yọ àwọn kan specially tí wọ́n máa máa kọjá sọ́dọ̀ àwọn ẹ̀mí àwọn tó máa máa lọ lecture wọn pé a gbọ́dọ̀ lọ o, nǹkan báyìí là ń ṣe o, nǹkan báyìí là ń ṣe o. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti form àwọn militant, wọ́n ti form àwọn military tiwọn láàrin ara wọn tí kì í ṣàmọ̀tẹ́kùn tiwa ń bí, tó jẹ́ pé wọ́n máa máa protect territory wọn nílẹ̀ Haúsá. Wọ́n mọ̀ pé Fúlàní ti wà ní àwọn, wọ́n mọ̀ pé Fúlàní ti gba gbogbo ipò lọ́wọ́ àwọn, ṣùgbọ́n àwọn náà ti wá wake up from their slumber. They are now fighting for their rights. Gbogbo wọn cooperate together. Ẹ̀túnbọ̀n tí senator wọn sọ, senator wa mélòó lẹ̀ Yorùbá ló lè sọ pé àwa náà ready láti lọ? Àwọn many of them wo tó ń sọ lọ́hùn, wọ́n bá sọ̀rọ̀ kápín ẹ̀ lè fi senator Yorùbá kan kó dá sí i. Bó wọ́n ní wọ́n gbẹnu bùtàn, wọ́n máa wò rí torí kò tẹ̀ wọ́n lọ́rùn. Àjẹbánu tó ń jẹ́ ti dùn mọ́ wọn. Bó ọba pa gbogbo yín tán lẹ̀ Yorùbá, they are less concerned. Ẹ wà Haúsá, látòrí House of Reps member wọn, lórí senators wọn, lórí àwọn ọba àwọn Haúsá, omi sọ Fúlàní, Haúsá ni wọ́n protect integrity àwọn Haúsá wọn, ni wọ́n sọ nípa Haúsá nation wọn. Ẹ̀gbọ́n tí màá yẹn sọ, he's a senator. Ẹ̀gbọ́n tó ń wí, ó ní, "We are not afraid, we are ready to go, but we recognize that yet there can still be solution. Let Nigeria sit together, if it is in form of constitutional conference or in form of kí náà tó ń pe òṣìtàn bá kiri irọ́ tó tiẹ̀, because it's not the right time anymore." Yàjẹ́ wá ní ilẹ̀ Yorùbá, you people refuse to talk, you refuse to talk. Àwa kéékèèké yìí náà là ń pariwo, là ń pariwo ẹnu. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run, àwọn tó lọ fi síbi Yorùbá lọ́tẹ̀ yìí, a nífẹ̀ẹ́ ara wa pọ̀. Àwọn elite ni ò like wa, ṣùgbọ́n àwa yìí, àwa sákù wa yìí, a nífẹ̀ẹ́ ara wa. Àti kì bá ṣe bẹ́ẹ̀, ó yẹ kí Surprise kó fi kú ṣèfàjẹ ní àwọn ọmọ kékeré akọ̀kú gbé ní nínú fẹ́ ṣẹlẹ̀. Ṣé Nàìjíríà ló fẹ́ ràn ọmọ yẹn lọ́wọ́ láíláí? Ṣé irú ọmọ yìí sì yé á dàgbà, ìyí àwa pàtó fún pé ilẹ̀ Yorùbá tó rí yẹn, àwọn ni wọ́n dìde mọ́ ọ̀rọ̀ ẹ o. Ọmọ yẹn ò ní nífẹ̀ẹ́ Yorùbá yẹn tó máa fi kú. Á nífẹ̀ẹ́ Yorùbá yẹn kú ni pé ẹ àwọn tí wọ́n gbà mí lẹ́ ń pa àkókò mi. Ẹ mọye millions tó ti lọ síbi operation ọmọ yẹn. Àwọn èèyàn dẹ̀ dìde, wọ́n dẹ̀ dá owó yẹn. I am still surprising till now. Followers mélòó mo ní? Mi ní followers pé 100,000 lórí YouTube, mi ní pé 100,000 lórí Facebook. A dẹ̀ gbé nǹkan tí àwọn tó ní million followers, a dẹ̀ gbé ṣe. It means pé bá a ṣe kéré tó yẹn náà, bí followers mi ṣe kéré tó yẹn, they are purposeful followers. They are wholehearted, they are following me wholeheartedly, they are sincere with me. Èmi wá kọ́ o, ilẹ̀ Yorùbá náà torí ẹ̀ ṣe ìfẹ́ tán ní sílẹ̀ Yorùbá ni. Ah, ẹ gbọ́, kéèyàn tó pa ₦1 lu òyìnbó, ẹ kí o, torí ₦1 tó pa yẹn, á ti san tax bíi 50 kọ́bọ̀. 50 kọ́bọ̀ tó kù, á sanwó ilé, á sanwó oúnjẹ, yet á tún yọnu àtúnṣe fún yàn pé gbà ẹ bá ń fi. Ah ah, that is why I so much cherish them, even if it is 10,000 thumbs up. Èmi máa ń fi rí rora mi ni pé kálẹ̀ mi mo wà ń lo òyìnbó, ṣé mi lè yọ ₦1 fún yàn ṣá? Torí téèyàn bá bá wọn gbé, tẹ́ ẹ bá gbọ́ nǹkan ṣe ń rówó, tẹ́ ẹ bá gbọ́ bí tówó yẹn ń gbà lọ, ó máa ń yà mí lẹ́nu pé báwo lẹ ṣe ń ráyè tó fún yàn nú owó yẹn. Àdẹ̀márẹ́ni fún yàn owó tá a gbà lọ yìí, wàláhì, mo rẹ́ni fún mi ní ₦1 million. Owó tá a gbà lọ fún surprise, mo rẹ́ni fún mi ní 1 million. Lówó yẹn fi tètè pé 1 million. Máa ń wò pé báwo làwọn ẹni ṣe ń ṣe bẹ́ẹ̀ lára ẹni fún wa 1,000. Ó ṣàfẹ́ dá sí i, ó ṣàwọn kóhun náà dá sí i, ó ṣàwọn kílẹ̀ Yorùbá gbòmìnira, ó ṣàwọn kílẹ̀ Yorùbá Ká bọ́ lọ́wọ́ oko ẹrú, kò ń kọ́ káwọn ọmọ wa kú ní rèwerèwe. Oníkálukú náà wá parapọ̀. Ẹ wo bá a ṣe ń bá a lọ yìí, lágbára Ọlọ́run, gbogbo alájọ máa jèrè ilẹ̀ Yorùbá o. Gbogbo wa pátá lájọ máa jèrè ilẹ̀ Yorùbá. Ìfẹ́ tẹ́ ẹ ní sí mi ní ò ṣe lè jẹ́ kí n back out. Tí n bá rántí tí mo ń wo ẹ̀yìn mi bá a pọ̀, ṣùgbọ́n ìwọ̀nba àwọn tó tẹ̀lé mi yẹn, they are just too purposeful. Tí n bá tún wo ẹ̀yìn pé ẹ wo tá a gbé ṣe, tí n bá wọlé ìyá Joshua lọ́kàn bàbá o, láàárín just 1.5 months, gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé mi, ẹ ní kábàámọ̀ o. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ṣojú gbogbo wa, wọ́n ní wá kankan tìǹú wa o. Gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ bàbá Gbàgede mọ̀, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín ju bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi lọ. Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo èso tó tara yín jáde ju bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi lọ. Inú mi kàn máa ń dùn ni báwa Yorùbá ṣe ń ṣe yìí láàrin ara wa. Ìwọ̀nba àwa tójú wa látàríran o, mi sọ àwọn ọ̀tálẹ̀ Yorùbá o. Bá a ṣe ń bá bọ̀ yìí, lágbára Ọlọ́run, ibi ire la máa padà jọ já sí, ibi ire la máa padà jọ já sí. Ọlọ́run ò ní jẹ́ kí apá Fúlàní ká wa lágbára Ọlọ́run. Wọ́n dẹ̀ máa kábàámọ̀ gbẹ̀yìngbẹ̀yìn ayé wọn ni pẹ̀lú bọ́n ṣe ń ṣe. Ẹ ṣáà jẹ́ ká máa bá a lọ. Mo fàsìkò yìí kí bàbá wa Sunday Igboho, mo fàsìkò yìí kí bàbá wa Bánjí Akíntóyè, mo fàsìkò yìí kí bàbá wa Òkúrìbídó, Àjíà Queen Ara, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàtàkù nílùú òyìnbó pátá, àtẹ̀yin ti Nàìjíríà náà, pé sẹ́ẹ̀ ilẹ̀ Yorùbá must to gba òmìnira, and we must to gba òmìnira yẹn lóòótọ́. Inshallah, a máa gbà tó máa ya ọ̀tá lẹ́nu agbára Ọlọ́run, torí pé àjẹgbì àlèkúgbì, àjẹgbì àlèkúgbì. Yorùbá ní a kì í wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Wọ́n sì sọ pé má fokó mi dáná, ìjọ kan lè yàn sófin ẹ̀. Àwa náà ti ṣòfin fún Fúlàní pé enough is enough. Kí n ta aṣọ yìí náà tó wà lákọọ́lẹ̀, gbogbo nǹkan, gbogbo àwọn nǹkan tá à ń gbé wáyìí, à ń pile wọn kí file wa lè ga níwájú United Nations ni. Fídíò tí mo ṣe ń Saturday, mo fi title ẹ̀ sí pé àṣírí àwọn Fúlàní tú sọ́wọ́ United Nations. Òótọ́ ni, àwọn àṣírí tá à ń tú yìí, à ń pile wọn jọ nítorí United Nations ni, torí tó bá máa béèrè lọ́wọ́ wa pé, "Where are your evidences?" Okay, ẹ wọ́n ọmọbìnrin tó ń sọ̀rọ̀ Canada pé kán pọ́ìsì gbogbo Yorùbá, kán ṣe kinní kan. Nígbò dẹ̀ máa gbé evidence ẹ̀ jáde, kí náà ṣe? Wọ́n discharge ẹ̀ ní pé máa lọ. Òótọ́ ni, Nàìjíríà ti kọjá yìí, wọ́n ní Nàìjíríà ti kọjá yìí. Ìjọ́kíjọ́ tá a bá máa lọ sí United Nations, gbogbo àwọn nǹkan tá à ń gbé jáde, tá à ń gbé jáde, à ń pile ẹ̀. Ìjọ yẹn nu ká tẹ́ndẹ̀, "Why do you want to go?" Ẹ̀yin náà ẹ wò ó, ẹ̀yin náà ẹ wò ó, ẹ wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, àṣírí wọn tá à ń tú ìbò ṣe máa máa tú nì, torí ìjọ àbá máa ṣèṣirò níwájú United Nations. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbọ́ ẹ̀yin tẹ́ bá ògbó iná la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ n dúpẹ́ púpọ̀ lẹ́ẹ̀kan sí lórí surprise. Kódà aago wọn ti gbá mi láago, wọ́n ti ṣe operation surprise. Ẹ mọ̀ pé ìlú tiwọn báyìí, wọ́n ti wà rọ̀lẹ́. Wọ́n ti ṣe operation surprise, ó ti succeed. Bẹ́ẹ̀ ni, ó kù kọ́mọ yẹn recuperate. Wọ́n ti ṣe successfully, ó kù kí ara ẹ̀ yá padà. Ẹ o, kódà yẹ́ ẹ̀ fi fídíò ẹ̀ hàn mí bẹ́ẹ̀, kò ṣe tí kò tí ì ṣe gbé síta. YouTube àmú fídíò tá à ń ṣe ẹ̀, condition tó sì wà, kò tí ì ṣe gbé síta. Mo ń fa fún àsìkò ìdúpẹ́ ni lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, gbogbo bí ìbá ìkẹ́ bí ìkọ́, gbogbo àtúntò tí ṣe operation fún ni tó ń ṣó yìí. Wọ́n ti ọmọ yẹn ti kódà gbogbo tán pàṣì sí lára jọ̀gànjọ̀gàn, mi gbọ́dọ̀ ṣú ẹ̀, mi gbọ́dọ̀ ṣú ẹ̀. Wọ́n ti ìyá ẹ̀ kan fún ní kíkan náà, dókítà yẹn kó bá wọn record ẹ̀ bí ìṣẹ́jú kan, bí 40 something seconds náà record ẹ̀. Ọdún kò tiẹ̀ tí ìmọ̀ báyé lòun wà, bóyá ọ̀run ni bẹ̀tán ti ṣe, ó ti successful. Àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kárẹ̀ wá yá lókù, ẹ̀já máa bẹ lọ́run àrá yíyá fún un, torí pé lílọ lé wọn ìparí oṣù yìí ló fẹ́ jẹ́ tàbí oṣù tó ń bọ̀, but ṣá wọ́n máa tó dé.
Tán bá wá dé, kan dé bá aláyọ̀ àtàlàfíà. Òun náà kan gbà yẹ̀ wálé, kan má gbókun wálé lágbára Ọlọ́run. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbẹ tó kọwọ́ bàpò tó fún wa. Yorùbá lẹ́ni tó mọ́ni lójú, tó rí ni tó mọ́ni lójú, ẹjẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èèyàn kan ní òtí ẹ̀ mọ́ bí tá a wà rárá. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìyá, lọ́wọ́ bàbá, lọ́wọ́ ẹ̀yin ẹ̀gbọ́n, lọ́wọ́ ẹ̀yin àǹtí, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin. Ọmọ tí yín náà ní kú, wọn ní dáwọ́ orú ẹ̀ fún lágbára Ọlọ́run. Wọn ò ní ẹ̀ ní fẹsẹ̀ janlẹ̀ káwọ́ lórí ẹkún lórí àwọn ọmọ yín. Ẹni tí ò tí bínú wa, Ọlọ́run ọlẹ́ ayọ̀ á sọ nínú yín. Ẹni tí ò tí ní, Ọlọ́run á pèsè fún yín. Gbogbo òbí tó ń dijú mọ́rí, tó sunkún torí ọmọ, Ọlọ́run á pèsè fún yín lágbára Ọlọ́run. Ọlọ́run á wọlá àti surprise. Gbogbo lẹ̀kùn tó ti tì í gbèsè ayé wa nílẹ̀kùn tá à ń retí kó ṣí, Ọlọ́run á ṣí lágbára Ọlọ́run fún wa. Lágbára Ọlọ́run, bóyá máa rí nìyẹn. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé o, ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you very, very, very much. Ẹ ṣé gbogbo. Kódà irú cooperation báyìí mi ò rí rí láyé mi. Ẹnìkan ìyá surprise lẹ́nìkan dé bá wọn ní ìjọ Sátidé láti Nàìjíríà. Kódà tọ̀hún ti kú tán, díẹ̀ báyìí ló kù. Ó lẹ́mìí kan ló kù lẹ́nu ẹ̀. Wọ́n ní $17,000 náà kọ́ dà lẹ́ straight. Wọ́n dẹ̀ sọ pé ó ti wà lẹ́nu ẹ̀ láti January. Gbogbo station, gbogbo TV station kankan tán rù lọ, wọn rẹ̀ ní fún wọn kọ́bọ̀. Ó lóun wá ròyìn tòun fún wọn pé ìtàwọn tán bẹ̀rẹ̀ sí ní rèso. Ó lóun ṣe gold, ó lẹ́ni ẹ ṣe GoFundMe, wọn rí ₦1. Ó lóun wá sọ pé àṣòun ní lucky ni, pé kẹ́ẹ̀dẹ̀ máa wo gbogbo tòun láàrin ọ̀sẹ̀ kan, ó ti níye mílíọ̀nù sàn dá fóun. Ó ní woman yẹn sọ pé níbo? Olóyà lẹ́nu olóṣè ló ń sọ pé láéláé ní Nàìjíríà kọ́. Ó lóun sọ pé Nàìjíríà ni, pé kọ́bọ̀ òun ò sí inú owó tán fi rán òun wá, pé kódà tún send owó sóhun ibi tóun wá yìí. Ó lóun ròyìn fún wọn. Ọ̀rọ̀ àná Sunday mo sọ fún yín. Ó lóun ròyìn fẹ́ nìyẹn. Nínú mi ṣe ń dùn pé ó ń yè mí náà lẹ́nu. Èèyàn mo tí ń bá wo followers mi, wọ́n 100,000 ní Facebook, wọ́n 100,000 YouTube. Facebook bóyá 90 eighty kìíní kan thousand, YouTube bóyá eighty kìíní kan thousand. Yet bá ṣe kéré tó ní, àwọn tó ní 1 million followers ń tó ń gbéṣẹ́ adẹ̀ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, ẹ ṣé o, ẹ dojú tì mí, Ọlọ́run ò ní dojú tì yín o, Ọlọ́run ò ní dojú tì yín o. Àwọn kan máa ń sọ fún mi pé ẹ ẹ̀dẹ̀ lọ bá mi lágbájá, mi fẹ́ máa dárúkọ onítọ̀hún. Tí n bá gbé ìṣòro yẹn dé pé tó ẹni yóò ẹjẹ́ á dáwó. Nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ surprise, mo rẹ́ni tó sọ fún mi pé bàbá gbàgede, ẹ lọ pé lágbájá, ẹnì kan lọ bá lágbájá. Máa wá wò pé sáwọn èèyàn mi sọ fún ẹ pé àwọn ò lè ṣe ni. Inú mi dẹ̀ dùn pé ẹ bá mi dójú táwọn tó ní lọ bá lágbájá. Wọn ò sọ ní títọ̀tẹ̀, àwọn náà sọ torí pọ́n wà concern ni. Wọn wàá mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé mi, ẹ̀ka ẹ̀ ṣòwò. Ìyá Joshua bàtà bẹ̀rẹ̀ tiẹ̀ náà, wọ́n ní lọ bá the same person. Ó tún di ti surprise báyé sọ pé ọmọ yẹn má kún kọ̀ọ̀kan. Tọ̀hún wà concern, ó fọkàn sí pé kò ń gbó láti fẹ́ rírú owó yẹn. Kò dẹ̀ mọ̀ pé àwọn tó ń tẹ̀lé mi, Ọlọ́run bùkún wọn. Àwa tó rí ó pé kódà tó gba extra ńgbà kan tó dọ́hùn, àtún fi ránṣẹ́ sí. Ẹ wo, mi mọ bí mo ṣe lè dúpẹ́ tó ṣá. Ẹ ṣá ṣeun, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé o. Thank you very, very, very much, everybody. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Láyọ̀.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi, kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá Ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. Lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Ẹyẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ní